Gbogbo ẹ̀yin adẹ́rìn pòṣónú, ẹ lọ máa kọ́lẹ̀ gbogbo ohun rere tẹ́ ẹ bá ṣe lénìí, á wà lẹ̀ fún yín tó bá di ọjọ́ ọ̀la. Kágbélé ayé ká ṣe rere, ó tọ́jú kágbélé ayé ká ṣe burúkú lọ, torí pé ohun tá a bá ṣe ní àná, ọ̀rọ̀ ìtàn ni ó máa dà ní òní. Ọ̀rọ̀ King of Prank ni mo fẹ́ sọ. Ó ní nígbà tí gbogbo ẹ̀ porúkú mùsùlùmọ́ òun tẹ̀sí gbogbo àwọn adẹ́rìn pòṣónú, wọn ní dáhùn lóhùn. Ó ní ẹnìkan ṣo tó dáhùn lóhùn, òun ni Sanku Comedy.
Tẹ́lẹ̀ mi bára mọ́tò ń sìn ọmọ ọgbẹ́ akọ àdá mọ́tò nìkan nìkan pé káàtì ẹ̀fín máa n tó fira tí mo Sanku fira mọ́tò ni pé torí apáṣepọ̀ ká lè máa travel tó bá ń travel tó bá ń travel pé kójú ọmọ tiwa.
Òkodoro Yorùbá Tẹlifíṣàn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Ìkànnì Òkodoro Yorùbá Tẹlifíṣàn, ibẹ̀ gangan náà ni ẹ já sí. Akíyín o, abẹ̀yìn, arọ̀yìn pé bí ẹ ṣe ń bá wa wo àwọn fọ́nrán wa náà, ẹ máa bá wa like, ẹ máa bá wa comment, kẹsì máa bá wa share. Ẹ má gbàgbé láti subscribe fún wa, tẹ̀sí tan notification button sílẹ̀ nítorí àwọn fọ́nrán míì tí ó máa máa jáde. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ̀lé wa. Ẹ òní jẹ́ bí ọjọ́ bíi mélòó kan lẹ́yìn tí arákùnrin wa, èèyàn wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, ọ̀gá wa, ọmọọṣẹ́ wa tó jáde láyé tí gbogbo wa mọ̀ sí Sanku Comedy, adẹ́rìn pòṣónú lórí ẹ̀rọ ayélujára. Abẹ́ Ọlọ́run fún arákùnrin wa náà pé iwájú tó dojúkọ kó da, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́, kí àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn àbúrò ẹ̀, kí gbogbo wọn kó má yàn kú, kí ìyá ẹ̀ kó má sì rí ogun ẹkún mọ́. Ẹsẹ̀ gìrìgìrì, ẹsẹ̀ aburú kó má ṣe wọ ilé ẹnì kọ̀ọ̀kan wa tí à ń bá kẹ́dùn. Irú ikú báyìí kó má kù lẹ́yìn mọ́ láàrin gbogbo àwọn adẹ́rìn pòṣónú. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ̀lé wa. Mo sọ fún gbogbo wa pé kágbélé ayé ká ṣe rere, ó tọ́jú kágbélé ayé ká ṣe burúkú lọ, torí pé ohun tá a bá ṣe ní àná, ọ̀rọ̀ ìtàn ni ó máa dà ní òní. Ohun burúkú tá a bá ṣe á wà lẹ̀ fún wa, bẹ́ẹ̀ ohun rere tí a bá ṣe á wà lẹ̀ fún wa. Sanku Comedy ó ti ṣe tiẹ̀, ó ti bá tiẹ̀ lọ. Gbogbo rere tó ṣe láàrin àwọn ẹbí, láàrin àwọn ojúlùmọ̀, láàrin ọ̀rẹ́, láàrin àdúgbò, láàrin àwọn èèyàn rẹ̀, ó ń tọ̀ lẹ́yìn, wọ́n sì bá a kọ́lẹ̀. Òun kò lè mọ̀, òun kò lè sọ nígbà tó ń ṣe é pé gbogbo rere tóun ń ṣe yìí, òun ò ní pẹ́ kúrò nínú ayé yìí, tàbí pé ẹlẹ́mìí kúkúrú ni òun. Kí ló mú mi sọ̀rọ̀ yìí ní pé ọ̀rẹ́ rẹ̀, òun máa ń pe ẹni yẹn ní ọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹni yẹn máa ń pe Sanku Comedy ní ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Gbogbo ẹ̀yin adẹ́rìn pòṣónú, ẹ lọ máa kọ́lẹ̀ gbogbo ohun rere tẹ́ ẹ bá ṣe lénìí, á wà lẹ̀ fún yín tó bá di ọjọ́ ọ̀la. Gbogbo ẹ̀yin èèyàn, gbogbo burúkú tẹ́ ẹ bá ṣe lénìí, á wà lẹ̀ fún yín ní ọ̀la. Ọ̀rọ̀ ta ni mo fẹ́ sọ? Ọ̀rọ̀ King of Prank ni mo fẹ́ sọ. Ó ní nígbà tí gbogbo ẹ̀ porúkú mùsùlùmọ́ òun tẹ̀sí gbogbo àwọn adẹ́rìn pòṣónú, wọn ní dáhùn lóhùn. Ó ní ẹnìkan ṣo tó dáhùn lóhùn, òun ni Sanku Comedy. Látìgbà tí Sanku Comedy tó ti wá dáhùn lóhùn tán, gbogbo ìgbésí ayé òun wá yàtọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan tí King of Prank tó sọ tó pa mí lẹ́kùn ni pé nígbà tí ó yá, àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ìsọkúsọ fún Sanku Comedy. King of Prank ní Sanku Comedy ò máa wó bẹ́ẹ̀. Ó nígbà tó tún wá yá, àkáǹtì òun kan pàápàá ó tún wá grow ju ti Sanku Comedy lọ, ipe ẹ Sanku Comedy kò tún wó bẹ̀. Sanku Comedy àti máa sọ fún un pé ibi táwọn lọ jìnnà o, má jẹ́ kọ́ wọn wo gbogbo eléyìí, ó sì máa dáa fún ẹ ju bó ṣe dáa fún ẹ yìí lọ́sẹ̀. Ìwọ máa ṣe, ó sì máa dáa fún ẹ, ó sì máa dáa fún ẹ. Ó ní Sanku Comedy ló máa ń fún un ní courage, ló máa ń fún un ní morale. Òun tí wọ́n máa wò pé à ẹni tó mọ̀ òun mọ́ra, àkáǹtì òun ti dáa ju àkáǹtì tiẹ̀ lọ, kò tún wó bẹ̀, á tún máa ṣe dáadáa sóhun kíní kan kíní kan. Tọ́wọ̀n bá rẹ́ nìkan tó yẹ pé ó ra mọ́tò, ó kọ́lé, ó ṣe kíní kan, òun lè fẹ́ wà ní ìbànújẹ́. Oní Sanku Comedy máa sọ fún pé má wo bẹ̀, tọ̀dọ̀ wá sì máa dáa ju tiwọn lọ, jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ kó lè dáa. Nígbà tí àwọn ọ̀gá wa, àwọn èèyàn wa tí wọ́n bá King of Prank sọ̀rọ̀, omijé gbọ̀n mí. King of Prank ó bara jẹ́, ó bọ ọmọkùnrin jẹ́, ó bọ ọmọkùnrin jẹ́, ó bọ ọmọkùnrin jẹ́. Ah, ojú rẹ̀ wá pọ́n bí ẹ̀ṣẹ̀ náà. King of Prank, mo gbàdúrà Ọlọ́run á kúrò ẹ̀ ní ọkàn, irú eléyìí ò ní ṣẹlẹ̀ mọ́ ní àárín ẹ̀yin ẹ̀yẹ wa. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu King of Prank nígbà tí à ń bá sọ̀rọ̀.
Ìgbà mi táyà post congratulations tó wáyé pé àwọn tó ń bá wa nídìí kìíní yìí.
Àwọn tí ò tó wọn bá wa, èmi ò mọ ronú sáfù pé méjì máa rò pé ṣé mo gbádùn pé èmi tá à ń lọ sí jìnnà, ìmọ̀ pé èmi tá à ń lọ sí sáfù sọ pé ó jìnnà ẹ̀ wọ́n ní tá à ń lọ sí jìnnà lọ sọ ká má sáré àṣògùn kankan àṣe kankan tẹ́ pé. So congratulation kò freak wa, òun ní máa ń dì mí lọ́kàn mi pé kí n má wọrí, á débẹ̀, á débẹ̀. Tẹ́lẹ̀ mi bára mọ́tò ń sìn ọmọ àwọn pé akọ àdá mọ́tò nìkan nìkan pé káàtì ẹ̀bí máa n tó fira tí mo sáfù fira mọ́tò ni pé torí apá ṣe pọ̀, ká lè máa travel, tó bá ń travel, tó bá ń travel, pé kójú ọmọ ti wá. So gbà yẹn a ti pọ̀ nulẹ̀. Sáfù wa ní pé ah, ètò ìṣẹ̀lẹ̀ pé bá ṣe pọ̀ nulẹ̀ yìí, ṣé ó sì wù mí kájọ àkọsí. Àwọn yẹn ti sọ̀rọ̀ gan pé kájà kájà àfọjọ́ kan jà rí, torí ẹni pé nígbà tó bá wà nílé gan ni mo tún máa ń ti ọ̀rọ̀ sáńkìlẹ̀ náà tí máa ti sọ̀rọ̀ sí, ó ti rẹ́rìn ọ̀rọ̀ pé ó ti rẹ́ tí máa ṣe tẹ̀tẹ̀tẹ̀ fún sáńkì mú fún lọ́wọ́ báyìí, ojú yẹn náà tí máa ń wò tànú tànú gbowó ilé tànú tànú, ohun tó máa ń kànú èmi tí mo tún máa ń kànú rẹ̀. So àwa split ara wa, èmi lọ pé kí n dá wà àtúrò àwọn tó wà lọ́dọ̀ lọ́dọ̀ tẹ̀mí náà ti máa wọ̀nyàn mọ́ra wọn àti ń pọ̀. So àlejò mọ́ bébì kan náà, Sanko dó ní Èkó, èmi dó ní Ọ̀yọ́, ìgbà mi yóò dó ní Ọ̀ṣun, èmi yóò dó ní Ọ̀yọ́. Tábàjọ ní iṣẹ́ àmọ́ ní iṣẹ́ gbà gan mo tẹ́ púpọ̀ ẹ̀ bákan níyà iṣẹ́ báyìí lájọ wọn bọ́ máa ṣùtù tó ń ṣùtù lọ nínú máa ṣe tèmi náà lọ. Táwa ti níṣẹ́ tó pàpọ̀ bẹ́ẹ̀ bí à ń lọ sí film industry kan, àmọ́ ó máa pè gbà jápàdé mi báyìí ìdẹ̀ rí film industry kan tí ó pè wá àbí anybody tí ó pè wá tí a fi ohun tá a gbá owó lọ́wọ́ rẹ̀ rí. Àti ọgbà àwọn tó já àwọn brand orí la ibi tó fi like wa ni pé kò sí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú wa, ẹ máa máa rẹ́rìn ni, kò sí náà ló kó ní wọn máa pa lẹ́rìn àdẹ̀ ẹ̀ bóyá kè bọ̀ tó bá lọ gẹ́gbà mi gan, àwọn máa àṣàkó àfà báwọn ni dúró sọ àwọn tí ibi tó ti lọ bí ó ti já lọ já lọ já lọ já lọ já lọ. Nítorí wọ́n dùn mí jù ni pé ìgbà tí mo wá pàdé táìmù tí mo fẹ́ ní kí ní àti Sanku jọ wà papọ̀ tẹ́ kò àti òun yà sí láì YouTube, ń ṣùtù iṣẹ́ YouTube kiri, kò fi bẹ́ẹ̀ ṣe comedy, kò fi bẹ́ẹ̀ post mọ́. So wọn kájọ wà papọ̀, òun náà gbá òun náà ti ń ṣe tápọ̀ jọta wá pàdé bí mo ṣe dì mọ́ mi gan, àjọ ṣàwádà, ó tún pè mí àwọn bá a ṣe fọjọ́ pọ̀, ó tún pè mí sọ́tọ̀ ní àkíńgì àní tá a lọ tó pọ̀ ó á tó rẹ́rìn-ín. Ó ní tó wàá wò sí ni pé káṣẹ̀ gbálẹ̀ kan tó bá fẹ́ bá jẹ́ three bedroom flat bí a ṣe island àbí kan tábà wà bá tó wà island ibi tá a máa lè maintain kí gbogbo wa wà nílé. Ìgbà tó máa ṣe kinní àti and then a máa shoot àwọn YouTube content pé ká máa push iṣẹ́ wa sí YouTube. Gbogbo tó sọ fún mi nìyẹn lọ́jọ́ ẹ̀mí lókè September, àmọ́ bó ṣe máa lọ September wà rẹ̀ ní dáàdì Marvis sábàbísì sọ pé wọ́n wọlé tó rà lọ́jà ṣẹ̀wọ̀n kan ní àtàwọn apá púpọ̀. Ẹ̀gbọ́n náà bá a sọ lọ́jọ́ yẹn, apá àjọ wà. Wọ́n ní pé tó bá ti di ọdún 27, 28 tá a bá parí iṣẹ́ wọn, 31st àwọn ọ́fíìsì mi, tó bá ti di ọdún 1 àwọn ayé àwọn YouTube content pé èmi Sanku àmà jẹ́ bí ọmọ sí bàbá yẹn, pé bàbá yẹn máa ṣe àwọn máa ṣe bàbá fún wa. Ẹjọ́ yẹn gan mo lọ spec kó kámẹ́rà àti mo kàn ká fídíò ìmọ̀ pé nǹkan kan máa ṣẹlẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí máa ń sọ lọ́jọ́ yẹn tí wọ́n bá mi sọ̀rọ̀, mò ń ka gbogbo ẹ̀, mo ti delete mo kọ́ sọ̀rọ̀ torí ọ̀tọ̀ ní mo respect fún àwọn ọlọ́pàá bá pàdé wa tó máa aráàzì wa. Mo respect gbogbo tí Sanku sọ lọ́jọ́ yẹn, mo gbàgbà ẹ̀gbọ́n mo ti ra kíní yẹn, mo ní ok good, mo ní ẹ̀kan mo ti ká fídíò yẹn bọ̀, mo ti delete ẹ̀. Mọ̀ pé Sanku ti ń fi àpẹẹrẹ lẹ̀ pé bóyá ìkankan ń ṣẹlẹ̀ àbí ń lọ bí kankan wọ́n Sanku wò Sanku.
Kágbélé ayé, ká ṣe dáadáa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ti sọ. Ṣé ẹ ti rí? Tó bá jẹ́ pé burúkú náà lèèyàn náà bá ṣe, ọjọ́ tó bá ti kú, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ burúkú nípa ẹ. Ẹ jẹ́ ká ṣe rere nílé ayé yìí, torí pé o ò mú àsìkò, o ò mọ wákàtí tí kú máa mú lẹ́tà wá tó máa ní pé ó yá, máa bọ̀. Eléyìí tó ṣe èyí ti tó. Lágbára Ọlọ́run Ọba, Ọlọ́run á jẹ́ ká ṣe púpọ̀ nílé ayé. Ọlọ́run ò ní jẹ́ ká kú rèwerèwe o. Ẹ má jẹ́ ká ṣaláì gbọ́rọ̀ lẹ́nu ẹ̀gbọ́n Ṣáńkú, nítorí gbẹ̀gbà tí a bá arákùnrin náà sọ̀rọ̀, tí ó bá wa sọ̀rọ̀, wọ́n sọ wípé àwọn ni second born, nígbà tí Ṣáńkú jẹ́ number 5, ó jẹ́ lẹ́ẹ̀karùn-ún ẹ̀ nínú ọmọ mẹ́fà tí ìyá wa náà tí wọ́n bí. Ẹ̀ Ṣáńkú ni ẹlẹ́ẹ̀karùn-ún, tí Ṣáńkú wá ní àbúrò kan tó yẹ pé òun ló gbẹ̀yìn. Ṣùgbọ́n ẹ̀gbọ́n Ṣáńkú kejì tó jẹ́ second born, ó bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìgbésí ayé Ṣáńkú. Ó ní òun lòun kọ́kọ́ ṣe comedy skit tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tó yá, òun máa mú òun múra. Nígbà tó wá yá, òun níṣẹ́ lọ́wọ́, òun lọ kọ́ṣẹ́, òun ti dá wà. Òun wá ní kí Ṣáńkú kó máa ṣe lọ, pé òun máa ń fàdúrà tì lẹ́yìn pé gbogbo ibi tí Ṣáńkú bá fẹ́ dé, òun á rí i pé òun tì lẹ́yìn débẹ̀, káàbùrò òun ṣàjẹyàn, nítorí pé Ṣáńkú Comedy tá a mọ̀ sí Abdulsamad, ọdún ó ní àánú púpọ̀, ọdún ọmọ tó láàánú ni, ọmọ tó lógo ni, tóun ní wọ́n tẹ̀ tí ń dùn wípé ológo ọmọ tó jáde láàrin ọmọ ìyá wọn yìí, kọ́mọ fọwọ́ tì í kó tí ó máa fi dókè.
Ó wá dókè tán, ikú Ikú mẹ́ta lọ fún Sáńkù ní ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2025.
Àwọn kò sọ nǹkan fún mi. Sáńkù sọ fún pé òun lọ travel. Àwọn Wọ́n mo pe àbúrò mi pé àfà bó lọ́wọ́ nọ́mbà rẹ̀ lọ wọ́n á fi sí pé ṣẹ́ẹ̀dì pé ọmọ yẹn dára náà ti pè mo ní à wọ́n wà lọ́la accident.
Nígbà tí ẹ̀gbọ́n Sáńkù náà tún sọ̀rọ̀, Ọlọ́run má jẹ́ ká
Wọ́n ní àwọn ògbọ́n wọn kan ilé fi mo sì lọ bá wọn ní ilé nu pé à mo fẹ́ sáré lọ ibi tán ló wà o. Àjọ lọ pẹ̀lú àbúrò mi ilé, àjọ lọ bẹ̀, a sì lè débẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ mo rí èyí Rich Abdulrakib ni mo rí. Wọ́n ní àbúrò rẹ̀ ńkọ́? Ó ní mo jọ gbé àwọn pé wọ́n jọ gbé àwọn débi bọ̀ wọ́n ti rọ̀ṣọ̀ kún láàrin wọn bá àwọn dókítà yẹn pé níbo ni àbúrò mi wà. Since now wọ́n fi sí mi fojú kan àbúrò mi. Wọ́n kàn sọ fún mi pé ó wà fine, wà fine, wà fine.
Ọmọ ológo káyé má gbàdánù ní ọwọ́ wa. Ah, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ṣé ẹ ti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀gbọ́n Sáńkú? Ẹ rí bí gbogbo ojú wọn ṣe pọ́n, bí gbogbo iṣan yọ ní orí wọn. Wọ́n ti ké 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 ké, ṣùgbọ́n àwa ń rọ̀ yín, à ń bẹ̀ yín, ìyá wa mọ́mi Samad, ẹ̀gbọ́n Samad, ẹ má ké mọ́. Ọlọ́run Ọba á rọ̀ yín ní ọkàn lágbára Ọlọ́run Ọba. Ẹsẹ̀ gìrìgìrì ìbànújẹ́ kò ní í wọnú ilé ẹnìkọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ àmọ̀ràn tí mo ní láti sọ fún màmá Samad, ọ̀rọ̀ àmọ̀ràn tí mo ní láti sọ fún ẹ̀gbọ́n Samad ní pé ẹ má ròyìn pé ọmọ ológo lọ ní àárín yín. Ohun tọ́lọ́hún fẹ́ ṣe, ó máa ṣe é. Ìgbà àti àsìkò tóníkàlùkù bá kọ, ó máa lò kó tó jáde láyé. Bó pẹ́ bóyá a máa lò ó, ṣùgbọ́n lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ká kọ̀kọ́ kúkọ o. Ọlọ́run ò ní jẹ́ ká kọ̀kọ́ kúkọ o. Ẹ ní kọ ẹ̀mí kúkúrú, bẹ́ẹ̀ náà ni èmi náà ò ní kọ ẹ̀mí kúkúrú. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun bí ẹ ṣe wò wá ní àtàárọ̀. Ìkànnì Òkodoro Yorùbá Tẹlifíṣàn, ibẹ̀ gangan náà ni ẹ já sí. Ẹ má bá wa subscribe, ẹ tẹ notification button sílẹ̀, ẹ comment, ẹ like, ẹ share. Ojú tẹ fún wòwò ní fọ́, etí tí ẹ fún gbọ́ wa ò ní di. Òkodoro Yorùbá Tẹlifíṣàn, ire o.
Òkodoro Yorùbá Tẹlifíṣàn, kí ló fẹ́ tó o bá ń bẹ̀? Ìdí ọdún là bẹ́lẹ́jọ́ máa wò ó níbi gbogbo àti nígbà gbogbo. Ohun ọ̀tún ń dúró dè ọ́ ń bẹ̀. Òkodoro Yorùbá Tẹlifíṣàn.